Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀nà ẹnìkan sọ wípé òun lòun advice mi kí n má gba 1 million lọ́wọ́ Ike. Báwo ló ṣe possible? Ṣáà tí mọ́ra ni, kò ń ṣègbà tí mo ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ Ike tí mò ń ṣe chat, tí ẹni náà wá sórí péjì mi tó tẹ red red, tí mo lọ bá nínú kíní kí lọ bá mi yọ red red, ibi tá a ti mọ́ra nìyẹn. Báwo lẹni tí mi ò mọ̀ rí, mi ì tiẹ̀ mọ̀ rí gbogbo ìgbà tí mo wà lọ́dọ̀ Ike, gbogbo bó ṣe náà ṣe kíní. But everybody kàn ń pè mí ní pé lẹ́gbàá inú àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ gan, ó jẹ́ ká mọ̀ wípé òdodo ló ń sọ. Mo lè má sọ òdodo tán, mo lè má perfect tán, ṣùgbọ́n mo ti jẹ́ kẹ́ ẹ mọ bí mo ṣe jẹ́. Nígbà tí Ike tó jẹ́ pé irọ́ lòun máa máa pa, Ike irọ́ ló máa máa pa. Nígbà tí èèyàn kan fún mi ní ilẹ̀ lórí social media yìí, mo jáde mo sọ, ẹ gbọ́ nǹkan tí Ike sọ. Ó ní bóyá ilẹ̀ yẹn, ó ní bóyá mo wá fi parọ́ fún òun ni, bóyá mo fi bí bóyá mo fi ń ṣe báwo ló fi ń ṣe kíní sàkámàjẹ, àbí báwo mo fẹ́ mọ èdè Yorùbá yẹn. Ike nígbà tó máa sọ, ó ní bóyá mo fi ń parọ́ bíi pé mo fi ń ṣe bíi fọ́ńbù, mi mọ ní pé bóyá mo fi ń ṣe bíi fọ́ńbù ní pé kí ọ̀wọ́n lè ojú lè máa tàn wọ́n. Mo rò pé kí ni mo fẹ́ fi ṣe fọ́ńbù, mo ń tanra mi jẹ nìyẹn náà. Ah, gbogbo nǹkan tó bá gbọ́dọ̀ fún mi, mo gbọ́dọ̀ fi appreciate. Mo gbọ́dọ̀ ṣe kí ni? Mo gbọ́dọ̀ appreciate èèyàn tó fún mi. Hello? Mo jẹ́ kí àwọn èèyàn mọ̀, tẹ́wọ̀n èèyàn bá fún mi ní nǹkan o, ẹ̀ mọ̀. Ibùgọ́ táwọn èèyàn gan bá fún mi lówó pé má dárúkọ wa, màá tún sì sọ pé wọ́n fún mi iye báyìí, orúkọ yẹn ni mi ní dá. Ṣe bọ́ wọn tó ń fún mi ní nǹkan, ṣe bọ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́. Still náà, wọn ò lè sọ wípé bí mo wá bá wọn nínú kinní. But òkété issue ẹ̀ tá à address, wọn ò fẹ́ ká analyze ọ̀rọ̀ ẹ̀ because òkété ni queen of analysis. Bami Booms. Olúwakẹ́mi Òbẹ́ńbè, thank you. Bami Booms. Mo máa tẹ, tó bá jẹ́ pé obìnrin náà máa ń ní wóróbò, máa tẹ wóróbò wọn fọ́ ń bẹ̀ yẹn. Tó bá jẹ́ pé obìnrin máa ń ní wórópọ̀n, máa tẹ wórópọ̀n wọn fọ́. Àbíkẹ́ Ultimate, ẹ má jẹ́ kí n máa fún wọn, ẹ má jẹ́ ṣe rí bí mo ṣe rọra ń ṣe yìí. Good evening Too White. Ṣe rí bí mo ṣe ń ṣe case wọn yẹn? Ó yẹ kẹ́ ẹ lè rí bí mo ṣe ń dà wọ́n sí yọnu. Ẹ jẹ́ kí straight from the heart, ẹ jẹ́ kó wà pẹ̀lú irú èmi ń sìn, bàbá ń dágbé ni mí ń bí ń sìn. Ẹ jẹ́ kí straight from the heart, ẹ jẹ́ kó ní nice time pẹ̀lú ọkọ wọn. Ẹ jẹ́ kí wọn tó kù, ẹ jẹ́ kí n ṣe bí family mi ni wọ́n, ṣe bí inú odò mo ti kúrò, why tẹ́ fi ń stress ara yín? Ẹ ṣe bí family méjì ló ń bára wọn jà, kí ló kí too white, kí ló kàn yín? Àbíkẹ́ Ultimate, kí ló kàn yín? Wọ́n náà parí case bíi báwo? Ṣé case tó bá parí, ṣé wọ́n tún ń gbonídùúró ni? Adéníkẹ́ Abẹ́fẹ́, ah, irú àwọn ṣó báyìí, mo báǹkì ló mọ bó ṣe máa ń ju àwọn kinní yẹn. Ó dà pé wọ́n náà wọ́n report kinní wọn bí àǹkan kan kan lè comment.
Mo báǹkì ló mọ bó ṣe ń mú wọn, ló ń ra wọn bí Ronaldo. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Bisi Wise, ó sì wà ń bẹ̀, ó sì wà ń bẹ̀. Ẹnìkan sì ní kí n bá wọn, ẹnìkan sì ní kí n bá wọn wò lánàá gan. Ah, Mummy Sami Erelu, thank you ma, thank you for the stars. Ẹnìkan sì ní kí n bá wọn wò lánàá tó sì check ẹ̀. Ajia Mariam, ẹ no, ah, no, Ajia Mariam, mo ń ẹ jẹ́ kí n rọra máa ṣe bí a ṣe ń ṣe yẹn. Where is Queen of analysis? Òun ni mò ń sọ. Èèyàn tó jẹ́ pé kò gbọ́dọ̀, ẹ má tí call in báyìí, ẹ má tí call in, ẹ má tí call in. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ mà. Everybody, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀. Ṣé ẹ ti gbọ́? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n charge fóònù yẹn torí tẹ bá fẹ́, ẹ jẹ́ kí n charge fóònù yẹn. Mi rò pé mo báǹkì gan wà ráǹdì gan, ó dà pé kinní wọn tí ò ẹ pé tí ọba block kinní yẹn gan yẹn ò ní ráyè, kò ní mọ tó fẹ́ ṣe ṣó gan ní wù yàn wò ṣó tó wàá máa wo ṣó ní lè comment. Bẹ́ẹ̀ ni now, Mummy Bisi Wise, ẹ má má dá wọn yẹn lóhùn kẹ́ ẹ má má dá wọn yẹn lóhùn. Mò ń bọ̀ now, ẹ jẹ́ kí n bọ́ inú òtútù la wà òrùdé mo. Ṣé ti rí nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú team Ike? Wọ́n ní purọ́ kí n níyì, ẹ̀tẹ́ ló máa mú wá. Ẹ jọ, anybody. Hello, ṣe rí òkété, wọ́n máa ń ṣe àwọn nǹkan kan láti ilẹ̀. Ẹ mọ̀ pé tí n bá sọ̀rọ̀, mo máa wá nǹkan kan tó máa wá tó máa gbé yín débẹ̀. Ẹ̀yin lẹ máa wá ètò kùkùn. Ẹ rí wípé gbogbo nǹkan tí òkété máa ń ṣe láti A to Z, ó dàbí pé kéèyàn wà nù nǹkan kan ni téèyàn bá nífẹ̀ẹ́ àníjù, ó ní mọ̀ pé ẹnìyẹn ń ṣe ibi. But ìgbà tẹ́mi wà lọ́dọ̀ ẹ̀, èmi ń sọ fún yìí tó bá ti ṣe mistake tí mo máa ń sọ fún un, kò ń ṣe pé gbàtà ti jà. Ẹ rí i pé ńgbà yẹn tí n bá pè sọ́dọ̀ KB Kabiru, tí Kabiru bá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo máa ń sọ fún un wípé a máa ń bá a sọ̀rọ̀, ṣó ti yé? Ó dẹ̀ máa ń gbọ́ ẹ ọ̀rọ̀ mi tí n bá ń sọ. Ẹ máa remember àwọn látẹ̀yìnwá, ẹ máa remember. Mò ń mú yín débẹ̀ ni o. Ṣé ẹ rí òun, àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ ló máa ń plan láti ṣe. Àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ ló máa ń plan láti ṣe. Ẹ wo sample ni mo kọ́ fẹ́ mú wá o, má dẹ̀ wá mú sample bó ṣe máa ń ṣe arrange call, kẹ́ ẹ wo bí wọ́n ṣe ń to arrange call. Ní ìgbà tí wọ́n gbé ojú kan nù wọn jáde, ojú kan nù wọn kọ́ bíi méjì, ẹ rí i pé ó ṣe show, wọ́n ní kéèyàn kan pè wọlé, bó ṣe ń ṣe nìyẹn o. Ah, ṣé wọ́n ní kinní kan Ìrèlúwa? Ah, èmi kọ́ o, kinní kan kinní kan. Meanwhile, Kwame Kwame ló ṣe show yẹn tó get every details ẹ̀, but wọn ò ní láti ṣe kíni, ọ wá lọ wẹ́lòmíì. Ìgbà tí Kwame Kwame bẹ̀rẹ̀ sí tẹ́ pọn gbogbo family yẹn, ọkàn ẹ̀ ò balẹ̀, ó gbé ọwọ́ lórí case Kwame Kwame. Àwọn olùlàjà forí gbọgbẹ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún mú speaker ẹ̀mí, wọ́n tún mú speaker ẹ̀mí, wọ́n tún ṣe arrange call again wípé ojú òun kọ́ ló gbé jáde. Ẹlẹ́ẹ̀kejì tún nìyẹn o. À ń sọ fún yín ni o, kẹ́ ẹ wo bó ṣe máa ń ṣe. Ẹni tó ní In Jesus Christ, I'm going to everything I'm going to talk now. I cross my heart. I will say truth is truth. I will say is truth. I will say. Ó tún ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó tún kan Jòbótúlà. Nígbà tí Ẹ̀pà Gbóyìnmíká ṣe case ìyàwó Jòbótúlà, bó ṣe tún lọ wẹ́yàn kan náà nìyẹn. Ẹ̀ ń gbádùn mi. Ní ìgbà tí Ẹ̀pà Gbóyìnmíká tún já wọn wípé kò ń ṣe ìyàwó ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá lọ gbé ìyàwó ẹ̀ wá. The same thing, wọ́n tún lọ arrange wọn níyàn kan ìyàwó mi. Ẹni tẹ́ ẹ níyàwó mi tó fi nọ́mbà pè yín, ẹ gbé nọ́mbà ẹ̀ síta, ẹ gbójú ẹ̀ síta, ẹ gbé everything ẹ̀ síta. Ìyàwó tẹ́ ẹ ní ó sì wà ńlé tó dẹ̀ sọ fún yín pé ẹ mọ̀ pé ayé ti lajú, ayé ti ṣe kí ni, ó ti lajú. Ṣe rí irú nǹkan yẹn gan lásán, ó ń jẹ́ kí reputation èèyàn bàjẹ́. Òun ló fi dàbí wípé chat mi, because ẹ̀yin ṣe bí èmi tọ́nà gbé ojú ìyàwó ẹ̀ jáde, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ jáde ló yẹ kó máa dùn. Ẹ̀ ń gbádùn mi, but wọ́n mọ̀ wípé purọ́ kí n níyì. Ẹ rí i pé moment tó ń parọ́ yẹn, ọ́n níyì. Kí ló padà wàá mú wá lẹ́yìn ẹ̀tẹ́? Because n tẹ́ ẹ ní ẹ mú, ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí, ó yẹ kí èmi gan fúnra mi kí n ti máa sóbà ká mú, torí ẹ lè gbójú ìyàwó mi jáde kí n wá máa sóbà. Ìgbà yẹn máa ṣẹ̀ṣẹ̀ pín ní ẹpọ̀n yín. Hello, ẹ wo bí wọ́n ṣe ń to irọ́ jọ. Ẹ wá sọ fún mi pé ṣé àwọn kan ò sínú ibẹ̀ yẹn tí wọ́n máa wò pé no mánu yìí, tó o bá ń bá olóòótọ́ jà, gbọ́ mi, kò sí tó bá jẹ́ pé irọ́ ló fi ń bá òótọ́ yẹn jà, ò ní win, because àwọn tó mọ̀ tó ń rí, àwọn kan wà tó yẹ pé ọ̀ ní bá yín dá sí i, wọ́n máa wò yín báyìí, ṣùgbọ́n wọ́n ń rí nǹkan tó fẹ́ rí láàrin yín. Hello, tí o bá ń fi irọ́ bá òtítọ́ jà, o ò ní jẹ lọ. Òun lẹ ṣe rí bí àwọn bíi 10 tí gbogbo wọn tó ń dà síta. Bẹ́ẹ̀ ni òkété kò ní agbára kankan láti ṣe chat ló ń ṣí ẹ̀. Hello? Lie on you if dem like, make dem arrange someone is your àbí ṣé ń gbàtọ́ náà ti ṣe ń sìn? Ṣé mo ti sọ fún wọn wípé ẹ jọ̀ọ́ ìkíní kan, torí wípé máa press ẹpọn wọn gidi gan fún charges. Òkété gbogbo bó ṣe wà ní Nàìjíríà ló ṣe ń parọ́ fún wọn. Ní ìgbà tí ọwọ́ ẹ̀ tó ṣe ṣàǹgíṣìn, tí ọwọ́ ẹ̀ tí ó wà ní, tí ọwọ́ Jòbótúlà tó wà nínú ṣìngíṣìn ẹ̀, ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní à ó ní boss rat, ọwọ́ yín ló, ọwọ́ Jòbótúlà ló wà níbi ìyámàpó yìí. Ó ní ẹ ó náà wọ́n ń shoot skit ni. Are you listening to me? Ó ní boss rat, boss rat, ọwọ́ Jòbótúlà ó wà níbi ìyámàpó kíní tó dàbí ìgbín yẹn. Ó ní ọwọ́ yín, ọwọ́ ẹ̀ wà ń bẹ̀. Ó ní ẹ skit ni. Àrí skit yẹn ń gbòòrò dì sí i. Èló ni skit yẹn pa? Ẹ̀yin lẹ máa pa ọ̀gá yín fún ara yín. Ọ̀gá yín, plier ni mo fi mú eyín ẹ̀, máa fi plier rún eyín ẹ̀ ni. Mo sọ fún ẹ, ṣẹ̀ṣẹ̀ máa mọ bí agbára yín ní pé ẹ̀yin tẹ́ ẹ̀ náà jẹ́ odindi team yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ wípé kò sí nǹkan kan tó jẹ́, kò sí agbára kankan lára yín. Ẹ̀yin gan máa ẹ máa wò pé kí bọ̀bọ̀ ìtì ẹ̀ dákẹ́, ká tiẹ̀ dákẹ́ fún, kí bọ̀bọ̀ ìtì ẹ̀ dákẹ́ 2 days, ká tiẹ̀ dákẹ́. Mi ì ní dákẹ́ fún yín. Bó jẹ́ 3 3 minutes tí n bá ń ráyè díẹ̀díẹ̀, màá máa fi pinch ìdí yín. Mo mọ̀ pé èyí tó bá jẹ́ pé ó lè ṣe ẹ̀mẹ́ta Tọkọ ẹ̀ bá pè, mo mọ̀ pé láti bí ìjọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí báyìí bẹ̀rẹ̀ ń sìn ẹ́, tipátipá gan lẹ́ máa fi fọ́kọ yín ní kissing tí ìsàlẹ̀ yẹn kò ní sí bẹ́ẹ̀ mọ́, torí mo ti gbé problem lẹ́yìn lọ́wọ́. Àná àníṣe ni wọ́n ṣe show di aago 4:30 òru. Láfítà tèmi ti ṣe show tí mo ti lọ sùn tèmi, mo kàn tún jí, mo lọ tọ̀, torí àsìkò tútù báyà máa ń tọ̀, àsìkò tútù báyà máa ń tọ̀. Mo tún ní jẹ́ ń worí, mo tún sì rí àwọn people yìí ń bẹ̀, mo tún sì rí àwọn people yìí ń bẹ̀. Ìtọ́ ah, kí ló dé? Ẹ ti gbàgbé pé máa wí máa wí kì í pò wíwí ni. Ẹ mú irọ́, ẹ fẹ́ fi jẹ baálé abúlé, abúlé yẹn ò ní tó. Ẹ mú irọ́, ẹ bẹ̀rẹ̀ sí í pa. Tó o bá fẹ́ pa irọ́ tó jọ mí, àfi kó o sọ bí òtítọ́. Ìkíní, bó o bá fẹ́ parọ́ tó jọ mí, o ò ní sọ pé o fún mi lówó, torí kò sẹ́ni tó ń fún mi lówó tí mi ní wá ṣèké lórí Facebook. Ìkíní nìyẹn. Tó o bá fẹ́ parọ́ tó jọ mí, ẹ àá ti jọ sọ̀rọ̀ tó débẹ̀, o ò ní lè arrange anything. Kò sí bó ṣe fẹ́ bẹ́ẹ̀ frame ẹ̀. Bí mo ṣe bá òkété ṣe tó, kò lè di sín yìí. Òkété sì ń wà tó fẹ́. Ẹ rí pé gbogbo tó sì ń gbá tó fẹ́ fi bá mi jà, òun náà ni arrangement. Ẹ rí wípé bí Ike ṣe jẹ́ olórí manipulative tó, manipulator bó ṣe jẹ́ tó, Ike sì ń jẹ́ lọ ni. So tí ìwọ tó bá jẹ́ kinní, tó bá ti lè bá irú Ike ṣe, ìwọ wo ló wá fẹ́ bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe tó máa ní ó fẹ́ gbé irọ́ ka mọ́? Torí irọ́ mo ṣe kúrò lọ́dọ̀ ẹ àti ìwà tó ń wù. So báwo ni nǹkan bẹ́ẹ̀ yẹn máa yọra mi everywhere tí má ti ń bára mi nínú situation yìí, máa yọra mi kúrò ńbẹ̀ ni. Monica More, mo kí n jàre. Kò ní easy bí ò ṣe easy fún àwọn òkété. Ẹ̀rí tí mo dà wọ́n sí ọ̀nà ọ́nílẹ̀gbà, wọ́n náà gbé 2 million lé mi, wọ́n náà tún sì fi ń wá mi kiri. Ike tí mo bá ṣe, mo dìídì mo sọ fún àní ọ̀rẹ́ mi tí mo àjọ ń gbélé, mo sọ fún, mo ní mo máa fún Ike ní fọ́tò mi o. Mo ní ṣùgbọ́n mo máa ṣó ẹ̀, mo nítorí ó fẹ́ lò against mi ni. Ẹ wá wò ó sìn, ọ wá ń pè mí ní ọ̀dàlẹ̀ lọ́dọ̀ wọn. Ike tèmi ń jà fún, tí wọ́n ń ṣépè fún ìdílé tèmi, tí wọ́n ń bú mi, ó ní òun fẹ́, ó dẹ̀ tó ń fẹ́ gba information mi torí ọjọ́ ọjà. Ṣó ti gbàgbé pé Ẹ̀gbá kan ṣo tó rí yẹn, Ẹ̀gbá Abẹ́òkúta, Ẹ̀gbá kan tó bá wà láàrin Ìbàdàn 10, ẹ ọgbọ́n Ìbàdàn 10 kò lè wọ orí Ẹ̀gbá kan, because ó ti mọ̀ wọ́n láti ilẹ̀. Hello? Ó try possible best here in anything. Kò sí even gan anybody ò lè sọ pé mo ní àkáǹtì lórí ìkíní yìí, because ìwọ tó bá fẹ́ sọ pé ó fẹ́ fún mi lówó, àwọn tó ń ṣe owó wà nílùú yìí tí gbogbo èèyàn mọ̀.
Á kàn já owó tó fẹ́ já ni. Àwọn tó ń ṣòwò wà nílùú yìí, á já owó tó fẹ́ já, máa gbà ní dìnnà, máa gba owó yẹn ní dìnnà. Are you kidding me? Lẹ́gbàá lè ń bá sọ̀rọ̀. Lẹ́gbàá lè ń bá sọ̀rọ̀. Because èyí tó ṣe fún mi yẹn, ó ti bẹ̀rẹ̀ betray láti ilẹ̀. Kódà tó di pé mo bí ẹ máa ṣe worst tèmi, mo máa ń ṣe nǹkan kan, mo máa sọ lójú ọlọ́rọ̀ ni. Ìgbà tó ní kí Jòbótúlà kó máa blog mi, mo dìídì lọ bá ní èbè kan owó kan ni wípé, ọ̀gbẹ́ni, sọ fún ọmọ yìí, ó máa jẹ gbá o. Ó ní, I will go tell him now. I will go tell him he should stop blogging you. He should stop saying rubbish about you. Even sef, you guys are tire me. Kíní kan. Torí èmi àti Jòbótúlà fẹ́ jàǹgbà kan wípé mo ṣe update or one update tí mo ṣe. Ẹ rí wípé ṣé rí ìwọ tó bá fẹ́ parọ́ ń pa mi, rò ó dáadáa. Torí àwọn ayé máa padà máa ètì ẹ sí ni. Ẹ wò gbà tí mo wà lọ́dọ̀ òkété, èèyàn ń bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Even sister mo pé ó lè testify sí. Ẹ gbọ́ nínú voice note nígbà tó ń sọ̀rọ̀ wípé lẹ́gbàá wo kí ike kó máa tọwọ́ bọná báyìí, lẹ́gbàá máa sọ pé ibi tó dáa ni. Àǹtí mo pé gan ò rí mi bá sọ̀rọ̀ ọ̀ǹtí ìgbà tí sister mi, sister Tóyìn, ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé no. Àǹtí mo pé ni ò tọ́jọ́ wà 24/7, mi ì gbọ́rọ̀ wọn, ọ̀rọ̀ ké ni mo máa ń fẹ́ gbọ́. Akeem Ọbalùwà, welcome. Kẹ́ ẹ̀ lè mọ̀ bí tí mo lóyà sí dé. Òun dẹ̀ ń betray mi. Ó ní kí n máa mú passport wá. Mo kọ́kọ́ sọ fún un pé mo ní passport mi ti sọnù sí desert. Mo ní mo máa lọ ṣe àwọn fake ID. Ó ní kí n lọ ṣe ń pé Facebook máa béèrè ẹ̀. Ẹ rí i pé gbogbo most of ọ̀rọ̀ mi, mo máa ń sọ bó ṣe rí, because n tó ṣẹlẹ̀ ni mi ní sọ pé kinní kò sí ní tí mo fẹ́ fi rọ́ ṣe. Tí mo dẹ̀ rí pé n tó ṣe fún sister yìí, Kwame Kwame, n tó ṣe fún nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ti lórí ìkànnì, wọ́n ti ṣàlàyé bí monetization bó ṣe ń ṣe wípé kò need anything. Ó wá ń béèrè information mi. Ibẹ̀ lèmi náà ti wò wípé mo máa fún ẹ fọ́tò yẹn. Ṣe bí àwọn ẹ̀yin odó ṣe bẹ́ẹ̀ believe wípé ó sọ pé mo fẹ́ wá sí UK? Kí ló wá dé tẹ̀ fi ń sọ pé lẹ́yìn ṣẹ̀ wá gbà ń sìn pé ó fẹ́ gbé mi wá sí UK? Ṣé Ike lè ṣe nǹkan fún yàn láì gbà kínní? Ẹ́ Ike ṣó lè ṣe nǹkan ọ̀fẹ́ fún yàn? Ṣebí torí n tó ń lack ni. Ṣebí torí n tó ń wá ni. Ó kàn máa dàbí wípé ọ̀rọ̀ ọ̀gá yín Ike, ara ẹ̀ nìkan ló yé, kò lè yé ẹ̀yin. Torí náà ni ò ṣe fi yé yín, ó kàn ń wá tàn yín jẹ. Allen Renner.
Ju gbogbo nǹkan tí mò ń sọ yìí lọ, kò sí ohun tó ń mú mi borí náà ju wípé mo ní ààyò ọkàn lọ. Tí n bá ní nǹkan míì, mo ní ààyò ọkàn. Mo ní àwọn tí mo ní lọ́wọ́, wọ́n máa sọ pé lẹ́gbàá, ohun tó o bá fẹ́ wá bá wa, ẹ jọ kí ló dùn tó kíní. Still náà mi ì mọ bó ṣe ń béèrè, wọ́n máa ní, wọ́n ṣàmà tó bá ti pé kíní báyìí, wọ́n máa nà fún sí mi ni. And since tó fi mọ̀ pé ó yá kíní, ó yá gbà manage eléyìí. Ṣó ti ń yé wa? But ìgbà tá a bá sọ wípé lágbájá ń parọ́ tàbí tàmẹ̀dù ń parọ́, kò nídìí pé tó bá ti iṣẹ́ lẹ máa fi mọ̀ pé no, kí ni mánì, kí lẹ wá ń dì gọ́gọ́ mọ́ mánì yìí fún. Gbogbo wa la rí bó ṣe ṣe lórí ọ̀rọ̀ ìyá àbèjì, torí wípé ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì lásán. Ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì lásán, ẹ wo nǹkan tó ń tì díẹ̀ jáde. Bó ṣe ń sọ pé òun ní ẹlẹ́rìí, ló ń sọ wípé ìyá àbèjì ní báyìí, ló ìyá àbèjì ò tí ì sọ pé òun kú tá ikú, ló ti ń sọ pé ó ní ẹ kí lórúkọ kí ní tí ọ̀nà ní yẹn, ló ti ń sọ pé ó ní ọ̀hún tí ì tẹ̀sí ẹ̀. Ẹ wá wo bọ́yẹ ṣe wọ́n ṣe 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 débi pé ńgbà tó náà máa tẹ̀sí ẹ̀, nǹkan tó ní tí ike ń pariwo pé ó ní láì tí ì tẹ̀sí ìyá àbèjì, láì tí ì lọ hospital náà ni dókítà wọn sọ pé ó ní. Hello. Káṣí máa wọ tẹ́gà, wàláì káṣí máa wọ tẹ́gà àti mo báǹkì lásán kọ́kọ́ máa ju bọ́ǹbù yẹn ní kiri. Tuberculosis. Smith Daniel, welcome. Ṣó ti yé? So now ẹ wo bó ṣe ń kọ́fà ọ̀rọ̀ ìyá àbèjì tá a béèrè lọ́wọ́ ẹ̀. The same thing ní àwọn ọlọ́pàá trace tí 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 wípé kí ni tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí. Ẹ wo bí wọ́n tún ṣe ṣe tìyẹn náà, bó ṣe pákéjì ẹ̀, torí kí wọ́n bá máa ṣe kí ni, kí wọ́n máa bá a béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n bàbá àbèjì, ẹ lọ́wọ́ bàbá àbèjì jàre, sorry, kí ó má bàa jẹ́wọ́. Ìyẹn dẹ̀ jẹ́wọ́. Ẹ rí wípé ó tún ń bẹ̀bẹ̀ lẹ́yìn gbogbo ilẹ̀ tún rí o. Ibu gan woman oní cream tó wá mọ̀kì online padà ń sìn, gbogbo ilẹ̀ mọ̀gbà tó ń gbé ọjà ẹ̀ sórí kinní, ó fẹ́ fi ṣe pẹ́pẹ́ dẹ̀ pé kóun ṣáàtì ẹ̀ lè kúrò ní Nàìjíríà. Ẹ rí pé gbogbo àwọn ẹrú ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí gbé kíni, ah, mummy fún mi Beauty World, yeah, you are mommy, you are kíni kan. Most of them wọ́n ti ń sáré lọ. Ṣé ẹ rí nǹkan kan nínú team yẹn? Wọ́n good fún wọ́n á sáré wá máa bá ẹ, wọ́n á sáré wá máa bá ẹ nínú inbox, wọ́n á máa bá ẹ sọ̀rọ̀, á máa bẹ̀ ẹ́. Bọ́ ṣe ń ṣe fún woman yẹn nìyẹn. Ẹ rí pé mo ṣe show kan gbà yẹn nígbà tí wọ́n fẹ́ ṣe show pé wọ́n fẹ́ ti sister mi mọ́lé, Sister Tóyìn. Show yẹn gan ó fẹ́ mú show tí wọ́n padà ṣe ń gbà yẹn, ó fẹ́ mú ilà yìí ló wá láàrin mi àti sister yẹn. Ẹ mọ̀ pé lẹ́gbàá òun ṣe pé kinní bí nǹkan bá ṣe rí màá sọ. Ni mo fi ṣe chat ńgbà yẹn pé ẹni tó bá fẹ́ ti Sister mi yìí mọ́ kínní tó bá pẹ́ kínní ni dá ìjà ẹ jà. Because wọ́n ń lọ bẹ woman yẹn. Ẹ wo ẹni tó ń lọ bẹ̀ ń sìn, òun ló wá ń bọ́ síta, ó wá ń bú wọn. Òun ló wá ń bọ́ síta ń sìn tó wá ń bú woman yẹn wípé kọ́bọ̀ kò lè rí gbà. Wípé kọ́bọ̀ kò lè rí gbà. Ó bẹ̀rẹ̀ sí bú àwọn, ó fẹ́ bẹ̀rẹ̀ sí bú àwọn ọlọ́pàá. Analysis yìí ó ti sọnù lẹ́nu ẹ tipẹ́tipẹ́. Ó sáré lọ jẹ oyè. Gbogbo ẹ wo nǹkan, ẹ wo bí ó ṣe ń sọnù lọ o. Lórí single simple simple question tá a béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ti máa sọ fún wípé oyè ni wọ́n fi ń respect èèyàn ní Nàìjíríà, pé wọ́n máa pè é ní chief, o ò ní lè lọ sẹ́wọ̀n. Hello? Àṣé pé ńgbà tó máa jẹ oyè fún, orin Barrister ni wọ́n play. Ẹ béèrè pé orin Barrister wo ni wọ́n kọ. A ò ní forí adé rẹ̀ kú o lọ́lá làwúrà o. A ò ní forí adé rẹ̀ kú lọ́lá ọlọ́run ọba. Ìjọ tó joyè, ìjọ kejì, ìjọ tó joyè ẹ̀ sọ́ọ̀lì àtù, ìjọ kejì ni ó di gòbè. Ọmọ ẹ sábọ́ọ̀dù ó tún wà ń bí mi ìfẹ́ wàhálà o. Adé Adédèjì, ó máa ń gbádùn shirt mi, but ó dàbí pé ó like shirt mi, but má jẹ́ kí oyin ní nǹkan kan against ẹ náà ṣá anyway, but má bá ọmọ ọba rílí jà. Ó ti gbọ́, olójú dúdú tẹ̀ ń gbèjà kò ń ṣèyàn o. Mo mọ̀ pé wọn náà fẹ́ ẹ mọ̀ ó tọ́ ná, ẹ mọ̀ ó tọ́, ìyá yín náà dẹ̀ máa fara gbà ń bẹ̀. Adé Adédèjì, ìgbádùn. Mo kàn like ẹ, o máa ń gbádùn shirt mi yẹn. Tó bá ti ń wo orí shirt mi, mo máa ń like, mo máa ń like yín. Ó bá mi jà ni. Hello? Ó ń rí wípé chief, wọ́n máa ń dọ́gbọ́n respect ẹ̀. Nípa wọ́n máa ń ṣe kí ni? Wọ́n máa ń dọ́gbọ́n respect chief. Ó wá lọ kó chief jẹ, bá bẹ̀rẹ̀ sí jẹ chief kiri. Ó wá wò pé olórin wo ló tún máa bá gbà mú, ló bá poṣùpá. Òṣùpá ṣe live ń gbà yẹn, ṣe ni gbogbo kinní paná. Orin tó yẹ kó Òṣùpá gan kọ, Òṣùpá tó kọ orin gbà kan pé tó bá ń sílé, má kọ orin òkú, má kọ níbi ìtọ́gbé ń sílé. Òṣùpá ò mọ orin tó fẹ́ kọ́ ń bi oyè ẹ́. Òṣùpá ò mọ orin tó máa kọ́ ń bi oyè yẹ̀yẹ̀ náà tu oyè tó jẹ. Hello? Because àìmọye nǹkan tí wọ́n sọ nípa àwọn lọ́wọ́ síbí náà. Ó sọ títí tí pé àwọn ọba ń pé ọba Olùtorí ó ní nǹkan iṣẹ́ tó máa ń fi àwọn ọmọ ṣe. Ó ṣàní chat tó wà káàkiri bẹ́ẹ̀ tó sọ. Comment section yẹn náà ń gbà lọ bẹ́ẹ̀. Comment section yẹn ń gbà lọ. Ọ̀bàràkà, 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 wọn náà ń wá lẹ́gbàá. Ọ̀bàràkà, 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 túbàràkà. Orí wọn ti dàrú. Ẹ jẹ́ kí nǹkan ìyá ni. Àrẹ̀múrẹ̀mú kò sanwó, orí ẹ ti yí. Ó rò pé gbogbo wèrè yẹn lọ́wọ́ àwọn bíbù ìjà ẹ̀ ń gbádùn chat yìí.
Gbogbo ìwà tí ọ̀gá yín ti wù ní Naija, èwo ló fún yín ní proof gidi nínú ẹ̀? Ọ̀rọ̀ ẹ̀ ti sú àwọn lọ́ọ̀yà gan tó ń lò. Ọ̀rọ̀ ẹ̀ ó ti sú àwọn lọ́ọ̀yà tó ń lò. Ẹ̀yin tẹ́ wá ní ẹ náwó nínú team yín, ẹ tijú, ojú ò tì yín, ìrìn ẹsẹ̀ yín ò yí padà, orí burúkú ò jẹ́ kẹ́ ẹ gbádùn, kẹ́ ẹ fi rí orí burúkú tí ọ̀gá yín ń ṣe. Ẹ wá ń lọgun chief kinní kan kinní kan, ẹ̀ ń sẹ́wẹ́nẹ́ ńlá yín lépè lóru. Ẹ rò pé a ní bọ́ọ̀lù lèmi, èrò yín ò lè gbé bọ́ọ̀lù. Ẹ̀yin bíi kíni èrò alẹ́ yín náà, èrò yín náà, èrò yín lè gbé bọ́ọ̀lù ni. Yìí tí mo bí mo ṣe ń bá yín fà yìí lásán, bí mo ṣe rí tẹ́ ṣe ń sinmi ara kiri yẹn lásán, ìdùnnú mi ni. Ẹ mọ̀ pé ìyẹn lásán bí ìgbà pé ẹ̀ ń fún mi ní energy ni. Distraction tẹ́ fẹ́ gbé wá, ẹ rí pé mo counter ẹ̀, mi ní lọ bẹ̀. Mo ọ̀dọ̀ yín ni mo ṣe bí mo wà pẹ̀lú yín. Mo mọ tá a bá fẹ́ distract èèyàn. Mo mọ tí mo mọ, nǹkan tí ọ̀gá yín ò mọ̀ sẹ́, mo ní mo mọ̀. Ẹ̀yin ò mọ̀ pé most of àwọn nǹkan tí team yẹn fi lọ sókè, mo wà nú ẹ̀ ni. Ọ̀gá yín ń gbọ́ràn sí mi lẹ́nu gbà yẹn kó tó di pé kí lórúkọ ẹ̀ dé, kó tó fi olúgbòhùn ajagbóhùn, kó tó wá fi gbọ́pọlọ ẹ̀ lọ, torí wípé Ọlọ́run ti sọ pé ìparun ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ọ̀gá yín òun ló búyàn wípé kinní kan ló bo promo. Hello, ẹ get answer yẹn fúnra yín. Gbogbo tọ́gá yín fi ń búyàn, multiple, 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 multi triple, multi triple, multi triple, òun lọ̀gá yín ṣe. Ṣé ẹ máa expect Queen AJ sí category Jòbótúlà? Ẹ ṣé ẹ máa expect Queen AJ sí category ọkọ màmá ẹ̀ Ṣẹ́gun Ṣẹ̀gẹ́? Hello? Ẹ mọ wọn tí Queen AJ ń bá ṣe kinní ni, àwọn lọ́balọ́ba. Ṣé bóun náà ni gbogbo yín rí tí gbogbo yín fi ń sá? Ṣebí ṣe ni gbogbo àjọ ń bú ń gbà yẹn, ọba wo yín, kinní kan wo ní. Ibẹ̀ ni gbogbo yín sá lọ ń sìn yín, gbogbo yín lè fẹ́ joyè. Kí ló bà ọ̀gá yín jẹ́? Ike ni wípé ohun kan tó máa ní ká fi búùyàn kò ní pẹ́ kò ní jìnnà la máa rí pé nǹkan yẹn ló fẹ́ ṣe. Ṣé orí yín burú ni? Ṣé ẹ̀yin òun rorí? Ṣé wọ́n kó, ṣé tí wọ́n bá tiẹ̀ fi, tí wọ́n bá ṣépè fún yín, ṣẹ́yìn kò gbọ́dọ̀ lọ sí odò kẹ́ lọ wẹ orí yín ni? Ṣórí yín burú ni? Ẹ ṣe wàhálà kẹ́ tó gba passport, kẹ́ tó gbà lóyìnbó, wèrè kan dẹ̀ tún kórí yín sínú kòlòbó.
Ká tiẹ̀ gbà wípé wèrè, àwọn wèrè míì tó ń bá ṣe ṣó ọdí àwọn yẹn, ṣé ìmíì tí ò nà kan lé títí ẹlòmíì wèrè yìí tó ní olóhùn ẹ̀fọn yẹn kò nà kan lé, wọ́n ṣẹ̀ wákọ́ fún un lọ́kọ ni. Wọ́n ti gbọmọ lọ́wọ́ wèrè, ọ̀rọ̀ ẹ̀kú díẹ̀ ni yìí tó ní kọ́ máa wá fèsì mi, fèsì títí ẹ̀ wà ń bí. Kí lẹ fi ń ṣeré bọ́ mẹ́jọ yìí? UK ń bẹ́yẹn ló wà tó ń wá kọ́ gbọ́kùnrin fóun, á lè ṣèwé wàá jẹ́. Gbogbo yín ni mò ń kí. Felicia Odúsànyà, gbogbo yín ni mò ń kí pátápátá. Ṣó mi ń ka yín lára? Mo wọ̀nù yín, ẹ̀yin lè gbọ́. Mo wọ́n.